Tún ẹ jẹ́ ká tún fèyí kọ́gbọ́n, ká ti wò pé àwọn kan wọn ò ná ní àtúbọ̀tán, ṣùgbọ́n kí wọ́n ti lówó, kí wọ́n ti ní kúnkúṣì lápò nìkan ló kàn wọ́n. Rí ẹnìkan bá mú wáìnì kó kú o, ọ̀ràn ránṣẹ́. Ọwọ́ pálábá ti wá ségi, ọjọ́ gbogbo ń tolè.
Ọjọ́ kan ṣo ń tó lóhun.
Ṣoṣo báyìí ní ti olóhùn. Olóhùn ti dé. Ẹ wo factory, ẹ lọ sórí Facebook, ẹ wo factory. Factory rè Lágẹ̀lú FM 967, factory tí wọ́n ti ń ṣe wáìnì rè.
So these are the people. So these are the people. Point of you call your guy.
You call him out.
These are the products being produced. At the point of processing.
Continue what you are doing.
Yes.
Oh, yeah.
Suspects. Drinks. Where's the guy? Yes. Your face. Yes, these are the products. Point of production. Point of production. Set. Products.
What's your name?
Ṣé ń rí ṣá? Ṣé ń rí? Ẹ rí i pé different different kind of wines òun ló wà nílẹ̀ lọ yẹn. Inú factory lẹ̀ ń wò yìí o. Inú ẹ̀ṣẹ̀ ti rí oríṣiríṣi white, pink, kìíní kan. Àwọn tó lóko tó lóko nìyẹn o. Hey, àwọn ń sọ pé àìsàn tá a rí, àìsàn tí ò yé ni, àìsàn tí ò sírú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó wá ń pa àwọn èèyàn lọ bẹ́rẹ́bẹ́rẹ́. Ẹ wò, ẹ wò, ẹ wò, ìyá Ọlọ́run ṣàánú wa o.
So these are the people at the point of you call your guy.
You call him out.
These are the products being produced. At the point of processing.
Be doing what you are doing.
Continue.
Continue what you are doing.
Yes.
Oh, yeah.
Suspects. Drinks. Where's the guy? Yes. Your face.
You don't want to stop this.
Yes, these are the products. Point of production. Point of production. Yes,
Can see them. Product. Where's your face? What is your name?
Joy.
Joy. Where are you from? Ebonyi. So you're a worker here? Yeah. What is your name?
Chioma.
Chioma, where are you from?
Anambra.
Where in Anambra?
Imo State.
You say Anambra, you are telling me Imo State. Where in Anambra? Where in Anambra? What are you doing here? You're a worker? Huh? How much are you paid? 20,000. What you are doing is like you are being locked up.
So these are the people at the point of you call your guy.
You call him out.
These are the products being produced. At the point of processing.
Be doing what you are doing.
Continue.
Continue what you are doing.
Yes.
Oh, yeah.
Suspects. Drinks. Where's the guy? Yes. Your face.
You don't want to stop this counterfeiting.
Yes, these are the products. Point of production. Point of production. The set.
Products. Can see them. Can see.
Products.
Raise your face.
What is your name?
Joy.
Joy. Where are you from?
Ebonyi State.
Ebonyi. So you're a worker here? Yeah. What is your name?
Chioma.
Chioma, where are you from?
Anambra.
Where in Anambra?
Imo State. Anambra.
You say Anambra, you are telling me Imo State. Where in Anambra? Where in Anambra? What are you doing here? You a worker? Huh? How much are you paid? You are being locked up.
Ginkgo, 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 togolais. Togolais, togolais. Ginkgo, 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 togolais. Togolais, togolais. Ginkgo, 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 togolais. Togolais, togolais. Ginkgo, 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 togolais.
Olúdélé Abọ́sẹ̀dé Ọmọbọ́lájú ní who are to blame here? Even in Ibadan, go to Agbeni, you see a lot.
Ìbá ti sọ kọjá láàárọ̀ yìí.
Hey, ẹ gbọ́, ikú ń bọ́mọ rìn, ọmọ òfura. Àwọn tán sì ń ṣe yìí, ẹ̀rí ọkàn ń kọ́ o, ọmọ Nàìjíríà nà wá o, Deborah Adébánjọ.
Ẹ̀rí ọkàn wọn ti kú.
Eh?
Ẹ̀rí ọkàn wọn ti kú.
Ẹ̀rí ọkàn ti kú.
Ó ti kú.
Ṣé kò sí rárá ni?
Kò tiẹ̀ ah,
Ṣé wọn mú wáyé rárá ni?
Wọ́n bá mú wọ́n ti gbẹ́lẹ̀, wọ́n ti rí mọ́lẹ̀.
Ẹ wọ àwọn ọmọ tí wọ́n fi àwọn ọmọ yẹn, iṣẹ́ òòjọ́ wọn ni wọ́n ń ṣe o.
Àwọn wọ́n ṣàjẹun.
Àwọn tí wọ́n ní fátìrì ní kí wọ́n ó tírèsì o, kì í ṣerú àwọn ọmọ yìí. Wọ́n fa àwọn ọmọ síbẹ̀, àwọn ọmọ ń gbowó olóńgbà 30,000 lóṣù.
Lóṣù.
Ìkọ̀ọ̀kan lára ọtí yẹn, èyí tó wọ́ ti 200,000 tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí klọ́ọ̀bù, ọtí one point something million wọ́n ń já lálẹ́ ọjọ́ kan. Tá a mọ̀ bóyá àgbè ni wọ́n ti rọ́. Rick Rock àbí kí lẹ pé kọ èbó tó wá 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 wá.
Rick Ross.
Ẹ Rick kí ni pé?
Rick Ross.
Rick Ross. Wọ́n ó ń pọn ọtí lamẹ́ríkà àbí nílùú èbó, ó wá Nàìjíríà, wá fi ọtí rẹ̀, ọtí tí ń pọn rọ́ọ̀kì àbí nǹkan, wọ́n wá tún fi ṣe lálejò.
Ńgbà tó mú lówó pé ah, Ìlà jìnnà sífẹ̀ẹ́.
Irọ́ o. Èyí ìṣe ọtí tèmi ń pọn o.
Ìlà jìnnà sífẹ̀ẹ́.
Wọ́n ti pọ̀n mí ìlàbá. Ẹ jọ̀ọ́, ṣèjọba náà látún bú báyìí, àbára wa, abẹ́rẹ́ ọkàn wa, ta ni ká tó dojú èyí kọ? For God's sake, bàbá oníròkúta ló tún lẹ̀bi èyí. Carelessness ti ta ni? Ìgbà tíjọba gbọ́, ìjọba ni wọ́n lọ táṣìírí ibẹ̀ báyìí.
Ẹ ṣe wàá rábọ̀ ẹ̀ ni?
Ẹ́?
Ṣé o rábọ̀ ẹ̀?
Àlọ́ la rí a ò rábọ̀ mọ́ o, ẹ gbà mí o, àlọ́ la rí a. Ṣé pé a lè má rà bọ̀ ẹ̀?
O lè olòṣì ò sí ń díẹ̀, tálíkà ò sí ń díẹ̀, mẹ̀kúnnù ò sí ń díẹ̀. Ẹ lọ béèrè àwọn tó ń ṣòwò yàfùnyàfùn yìí náà wà ń bẹ̀.
Náà wà ń bẹ̀.
Àwọn tó Tí wọ́n ń pètè ní tó fi ń bọ̀ lajẹ́, àwọn ló wà ń bẹ̀.
Making free money. Bá mi gbé- Bọ̀súnjọ, bá mi gbé láyẹn, bá mi gbé, bá mi gbé. Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ mà káàárọ̀, bàbá.
A kú oṣù tuntun.
Yóò san wá.
Àmín sir.
Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ń sọ. Bàbá oníròkò.
Ẹ ṣeun.
Mo ń jáyé.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ tán nísìn, ọ̀rọ̀ tó dáa jù ni. Orúkọ mi ni Comrade Ìdòwú Olúbọ̀dé. Kẹ́rí gbogbo complain tẹ́ ń complain pé ẹjọ́ òbí, ẹjọ́ òbí ni kóbi ọ̀ tọ́jú ọmọ ẹ̀. Ẹ̀yin gan tẹ́ ń ṣe program, tẹ́ ẹ̀ lọ́mọ ní school. Tẹ́yìn èso òbí. Gómìnà wa sí kì í sóbí. President wa sí kì í sóbí. Gbogbo wa lòbí, tẹ́jọ́ gbogbo wa ni. Tẹ́rí ọ̀nà tá a bá fi dá sí i tí gbogbo àwọn mání.